Mókè kó má ṣe wálẹ̀. Barrister Tóyìn Bùkọ́lá Aya Sàràkí. Lọ́balọ́ba nípò nípò wọn ní káàkiri ẹ̀. Ìṣẹ́sẹ́ ńlá sí láì níyè wọn láfi bẹ́ẹ̀. Gbogbo wọn panu pọ̀ sọ pé kó má ṣe yankú. Barrister Ọlọ́run Tóyìn, màmá Barrister. Múráfà ní kò ní torí gbà kò ní tán rárá.
Ọjọ́ ọpẹ́ lọ́jọ́ ìbí jẹ́ àǹfààní tún ní tó lọ́pọ̀ èèyàn lọ́jọ́ ìbí wò tí ó bá láyé mọ́.
Happy birthday to you, Mrs. Barrister Saraki. Happy birthday to you, Mrs. Barrister Saraki. Ìwúrí ló jẹ́ forílẹ̀-èdè pẹ̀lú àgbáyé. Ògo wa ló jẹ́ nípínlẹ̀ yìí pẹ̀lú orílẹ̀-èdè. Bó ṣe wá jókòó fún wa kọlọ́hún má tẹ́rì. Ayé ń gbádùn Ọlọ́run tó yìí kó gbádùn sẹ́mi ẹ̀. Ó ti ń dára fún ẹ tẹ́lẹ̀ kó má ṣe bàjẹ́. Kọ́lọ́hún má jẹ́ kó jẹ́ bíbọ̀ fọjọ́ ìbí ẹ̀. Ó ti ṣẹ̀ṣẹ̀ yìí kó tún ṣàmọ́dún èyí tí ó níye. Ìrọ́gùnùgùn ò mà ní kú ní rèwerèwe. Bó ṣe ń lé lọ́dún nínú ìsẹ̀mí kò lè lálàáfíà. Bó ṣe ń lé lọ́rọ̀ lé ní dúkìá kó rẹ́mi ló wọ́n. Ìdùnnú ló jẹ́ fàdé orí ẹ̀ Senator Sàràkí. Mo má padà Ọlọ́run tó yìn ìwádìí ìbànújẹ́.
Ọjọ́ ọpẹ́ lọ́jọ́ ìbí jẹ́ àǹfààní tún ní tó lọ́pọ̀ èèyàn lọ́jọ́ ìbí wò tí ó bá láyé mọ́.
Bóyá àlàmà ló foni ṣàdùn.
Fún ẹ.
Lọ́jọ́ ìbí ẹ ṣe pé láyọ̀.
Bá ẹ.
Tọrọ pé yán ni wọ́n bọ́ mọ́lẹ̀.
Láláì tọ́jọ́.
Give thanks to Almighty Allah, ó ṣeun.
Àlàmà ló fún ní ṣáájú fún ẹ. Lọ́jọ́ ìbí ẹ ṣe pé láyọ̀ bá ẹ. Torọ́ pẹ̀yàn ni wọ́n bó mọ́lẹ̀ láláì tọ́jọ́. Give thanks to Almighty Allah kò ṣeun.
Ó yá Barrister Ọlọ́run Tóyìn gbéra láti fògo f'Elédùmarè ó ṣeun tí ó jẹ́ bánújẹ́ ó gbẹ̀yìn fún ẹ tó bẹ́gbẹ́ pé tó sì tún bá gbà dọ́gba tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó tún gbà wò bọ̀ níjọ́. Ó yá dìde dákun má rọsẹ̀ gbéra jíjó ọpẹ́ káwọn ayé lè mọ̀ ó ga wọ́n lè tètè bá ẹ kéde ayọ̀ fóore.